Black market epo títà.
Ok, àti black market.
So nípa pé black market àbí?
Black market.
So black market nípa pé ó jẹ́ ti epo ni, ó jẹ́ ti epo ni, ó jẹ́ ti gbẹ ni. So ìtí sáà máa ṣẹlẹ̀ náà ni pé kí wọ́n máa tajà ní ọ̀nà tí ò tọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni atọ́kùn? So wọ́n máa tajà náà tí ò tọ́ so that tí ìdẹ̀kùn wọn bẹ fún aráàlú, kí wọ́n sọ ibi tó le fún wọn. So kò tọ́ o. So ẹni tó bá ṣe bẹ́ẹ̀ kò tọ́. So kò tọ́ rárá, torí pé ní ìfẹ́ra ní àwọn ẹrú Ọlọ́run ọba, àwọn ẹ̀dá Ọlọ́run ọba ni. So ọ̀nà ọ̀bọ̀sẹ̀ káfara nira wa. Anábì sọ pé sallallahu alaihi wasallam, la darara wala dirar, la darara wala dirar. Kò yẹ kí wọ́n máa ṣe nǹkan tó yẹ pé ó jẹ́ àǹfààní fún yàn láti fi wá nira fẹ́ni kejì. Kọ́lá bó ń tọ̀ wọ́n jẹ́ nìkan ká tó sọ pé àìmọye èèyàn. So yóò dídí ìlú. So dandan ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní ọ̀nà àlàálá kọ́ṣọ́ wọn bẹ́ẹ̀.